Ń pariwo, "Màá jápa in the name of Jesus, màá jápa in the name of Jesus." Dey play. Àwọn adarí Nàìjíríà, ó yẹ kí wọ́n tọ́jú gbogbo ẹ̀yin ọmọ indigenous tí lẹ́yìn lóyin tó lọ́ra, àmọ́ wọ́n jókòó, wọ́n ń kó owó jẹ. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ máa gbọ́ àgbọ́yé téèyàn bá ti ń sọ̀rọ̀. Ní nǹkan bí ìjẹta, mo ṣe fídíò kan nínú snow tí mo pariwo wípé àwọn ìjọba Nàìjíríà, wọ́n fi ilé ayé ni wá lára, wípé àwa tá wà nílùú òyìnbó pẹ̀lú òfararọ. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ó ṣọpẹ́ tiẹ̀, ó dúpẹ́ tiẹ̀, ẹ máa bọ̀ nílé tìlú òyìnbó ò bá fararọ̀, ẹ máa bọ̀ nílé tó bá mọ̀ pé ibi tó wà yẹn kò tẹ́ ẹ lọ́rùn." Comment tó wà lábẹ́ fídíò yìí, ó fẹ́ tó 6,001 comment. Ọ̀rọ̀ kan ni gbogbo wọn ń sọ. So gbogbo wa, a mọ̀ wípé ìyà ń jẹ wá. A mọ̀ pé ìyà ń jẹ wá, ṣùgbọ́n a dákẹ́, a bẹ̀rẹ̀ sí ní máa smile and suffering. A mọ̀ wípé ìlú ò fararọ, a mọ̀ wípé ayé Nàìjíríà ti polúkúmuṣu, ṣùgbọ́n à ń smile and suffering. Ọ̀rọ̀ tí mo sọ nínú fídíò yẹn, ẹ gbọ́ àgbọ́yé mi dáadáa ni. Mò ń sọ fún yín wípé ìlú wa tó jẹ́ wípé ibi tó Lódùmarè dá fún wa, tó jẹ́ pé ibi tó Lódùmarè dá fún wa, mo ní pé yìnyín ò kì í rọ̀ ńbẹ̀. Mo ní ilẹ̀ yẹn, mo ní ó máa ń gbin nǹkan, wípé ilẹ̀ yẹn ò ní ṣòro, kò ní dààmú, pé ṣùgbọ́n àwọn tó ń darí ilẹ̀ yẹn náà bayé ìlú yẹn jẹ́, tó jẹ́ wípé àwa tá a wá wà nínú ìlú yẹn, a lè dúró ńbẹ̀, gbogbo wa wà ń jápa. Ó yẹ jẹ́ kí wá shock yín. Ṣé gbogbo wa tá wà ní Nàìjíríà pátápátá, ṣé gbogbo wa la ní opportunity láti jápa? Ṣé gbogbo wa tá wà ní Nàìjíríà pátápátá, ṣé gbogbo wa la ní owó lọ́wọ́ láti fi travel? Àwọn kọ̀ọ̀kan tó Lódùmarè bá kọ́ ló máa sọ wípé wọ́n máa kúrò nínú inú ìlú yẹn. Bá a ṣe ń sọ wípé à ń jápa, à ń jápa tó, ṣe mọ millions of àwọn ọmọ káàárọ̀ oòjíire tó wà nílé tí wọ́n tiẹ̀ mọ̀nà tó fi ń jápa, tí wọ́n tiẹ̀ mọ bó ṣe ń jápa, tó jẹ́ wípé wọ́n dẹ̀ ń jẹ ìyà burúkú burúkú? Tẹ́ ẹ bá wá wo irú ẹni bẹ́ẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ó kàwé, ó lọ sí school, ó ní certificate, àmọ́ ìjọba Nàìjíríà kò jẹ́ kí nǹkan kan ṣiṣẹ́ nílùú yẹn. Ẹ jẹ́ kí n shock yín bí mo ṣe sọ síwájú. Ṣe rí nínú ìlú wọn yìí, táwọn ọmọ wọn bá ti pé 15, 18, 20, làwọn ìjọba wọn ti bẹ̀rẹ̀ sí ní plan bí ilé ayé wọn ṣe máa dáa. Tó bá ti rí pé wọ́n ti lọ sí school, wọ́n ti parí school, course tí oníkálukú bá ṣe ní school, àwọn ìjọba ti mọ ibi iṣẹ́ tó máa fi lélẹ̀ fún àwọn ọmọ yẹn láti rí course tí wọ́n lọ kà ní school, láti rí course yẹn ṣe. Ẹ wo snow yẹn láti jẹrin, kò tí ì yọ o. Ẹ bẹ́ẹ̀ ni, kò tí ì yọ. Nílẹ̀ títí wa kò sí irú nǹkan báyìí. Irú nǹkan báyìí tó bá wà nínú ìlú, oúnjẹ ò lè wù nílùú, nǹkan kan ò lè ṣe nílùú. Àsìkò yìí nísìn, wọ́n á máa import kan wá sínú ìlú wọn ni, nítorí wípé wọ́n máa ṣáà jẹun. Àmọ́ nílẹ̀ káàárọ̀ oòjíire, kò sírú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn rárá rárá. Àwọn aláboyún ńkọ́, ṣé wọ́n lè jápa? Àwọn ọmọ kéékèèké ńkọ́, ṣé wọ́n lè jápa? Oyún inú ọmọ tó wà nínú tó ń dàgbà sínú ikùn ìyá ẹ̀, ṣó lè jápa? Àwa mélòó la fẹ́ jápa? Ṣé wàá tún wá rí jápa tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn kan, ọ̀nà ló máa gbà jápa, àwọn kan, flight ló máa gbà jápa. Àwọn tó dẹ̀ ń gba flight jápa yẹn, kínkínní ni wọ́n. Àwọn tó ń gba ọ̀nà jápa, 99% ni wọ́n. Ara wọn nírú àwa wà tá a gba ọ̀nà jápa, tá a rí gbogbo ikú àti ìdààmú àti wàhálà àti oríṣiríṣi nǹkan tó máa ń ṣẹlẹ̀ lọ́nà yẹn tó máa ń bani lọ́kàn jẹ́. Ìgbà táwa rìnrìn àjò, a bá oríṣiríṣi ọmọ káàárọ̀ oòjíire nírìn àjò, tó jẹ́ wípé àwọn ẹlòmíì ti strand sí rìn àjò yẹn, tó jẹ́ pé ibi tó ti ń bọ̀, wọn ò lè padà síbẹ̀, ibi tó ń lọ gan wọn ò mọ̀. Àwọn ọmọ wa jápa. Ẹ wá wo inú desert, ẹ wá wo oríṣiríṣi òkú orí gbígbẹ, oríṣiríṣi òkú orí tútù, oríṣiríṣi òkú mi tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ kú as fresh, tó jẹ́ wípé ẹ máa gba ara ẹ̀ kọjá gan, ẹ máa wò wípé ṣèbí ìyá kan ló bí eléyìí, táwọn ìyá àwọn òbí ẹ̀ tí wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí, tó dẹ̀ ń retí wípé ó ń padà bọ̀, ó ń kéré oko bọ̀ lé. Millions of people ló ń jápa wá sílùú òyìnbó, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò padà sílé mọ́. Àwọn kọ̀ọ̀kan tó ń padà sílé gan, wọn ò lè dúró ńlé. Millions of people gan wá sílùú òyìnbó tó jẹ́ wípé wọ́n kàn wá ń gbé nílùú òyìnbó, wọ́n ń jẹun, wọ́n ń sùn, wọ́n ń jí, wọ́n ń ṣiṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò rí nǹkan kan fi owó yẹn ṣe nílé, nítorí wípé ilé gan kò dáa rárá.
Ilé gan ò ṣe é dúró sí. Gbogbo àwọn youth wọ́n smile and suffering. Gbogbo wa kọ́ la máa ní opportunity pé a fẹ́ jápa. Gbogbo wa dé kọ́ la máa ronú wípé ká jápa. Àwọn tí wọn ò lè jápa ńkọ́? Bí àwọn arúgbó tí wọn ò lè jápa, àwọn bàbá wa tó ń ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tó ń ti dàgbà, tí wọn ò lè ṣiṣẹ́ mọ́, tí wọn ò lè jápa, àwọn ọmọ inú inú tí wọn ò lè jápa, aláboyún tó lóyún tí wọn ò lè jápa. Ẹlòmíì jápa, ó fi ọmọ ńlẹ̀. Ẹlòmíì wà nínú Nàìjíríà tó jẹ́ wípé ó ní ọmọ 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 kékeré lọ́wọ́ tí ò ju ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3 lọ, tó jápa, tó jẹ́ wípé kó tó padà wálé wá rí ọmọ yẹn, ọmọ yẹn á ti máa wọ 16, 17, nítorí wípé ìrìn àjò ìlú òyìnbó ó pé gbá, ó pé oríṣiríṣi. Nǹkan tí wọ́n ń rò lọ́kàn wípé o fẹ́ wá bá nílùú òyìnbó, tó o bá débẹ̀, o lè má bá. Ìwọ lè rò wípé mo fẹ́ lọ make owó ẹ, mo ti bá ti ní document, mo ń padà bọ̀ nílé. O lè wà nílùú òyìnbó yẹn 7, 8, 10 years, kó má fún ẹ níwèé rárá tó fẹ́ lọ fi wọ àwọn òbí ẹ. Ìwọ ló máa struggle fáwọn òbí ẹ. Ok, tí wọ́n bá tiẹ̀ wà ní opportunity láti wá jápa, láti struggle fáwọn òbí ẹ, wọ́n tó fáwọn tí wọ́n ní opportunity láti lọ sí anywhere, ṣùgbọ́n tí Nigerian government ń fìyà jẹ wọ́n pamọ́ nulẹ̀ ńkọ́? Ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí mo sọ kalẹ̀ yẹn, ẹ rí kankan mú bẹ̀. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni wípé come back home.
Ṣùgbọ́n kán máa jápa kúrò lórí ilẹ̀ wọn.
Ó ti pẹ́ tipẹ́ táwọn ìyá wa àti bàbá wa ti ń jápa. Generation ìran ọmọ káàárọ̀ oòjíire ojú wípé kí wọ́n bí wọn sí Nàìjíríà, nílùú tó lóyin, tó lọ́ràá, nílùú tó ní oríṣiríṣi gbogbo nǹkan. Ṣé ẹ rí ìdí tá a fi wá ń sọ̀rọ̀ yìí ni wípé a ríran nǹkan táwa rí, ẹ̀yin ò rí. Àwọn aláwọ̀ funfun tó yẹ pé wọn ò ní nǹkan kan lórí ilẹ̀ wọn, a rí bí wọ́n ṣe ń kí ẹ̀, bí wọ́n ṣe ń tọ́jú àwọn ará ìlú wọn. Èyí ló ṣokùnfà wípé ṣèbí àwa ní nǹkan, nígbà táwọn tí wọn ò ní nǹkan rárá rárá, tí wọ́n lè gbèlú wọn ga tó tó báyìí, ọ̀pọ̀ wípé yìnyín fẹ́ pa wọ́n, yìnyín yẹn tó ń dẹ̀ tún sí move forward láti máa gbèlú wọn ga sí, tó jẹ́ wípé wọn ò ní nǹkan kan o. Àwọn ìlú tó ní nǹkan gan, wọ́n tún ń welcome wọn wá láti máa tọ́jú wọn. Okay, what of àwa tá wá ní nǹkan? Níbo ni gbogbo nǹkan wa wà? Àwọn kan ló gang up ni wọ́n wá ń kó nǹkan yẹn. Kò sí nǹkan tó burúkú jù kí Nigerian government náà kí wọ́n ṣe ìlú dáadáa, kí ẹ̀yin tẹ́ ẹ ti kàwé kẹ́ ẹ ríṣẹ́, ẹni tó kọ́ sí ọwọ́ kó rí náà ṣiṣẹ́, kíjọba máa ṣe kíni, kó máa fún aláboyún lówó. A ní owó ẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire, níbi tí ilẹ̀ káàárọ̀ oòjíire ń pa owó dé. Ilẹ̀ káàárọ̀ oòjíire ń pa millions of money, millions of money ní every day by day ní each state. Ó níye tí ilẹ̀ káàárọ̀ oòjíire ń pa ní every month. Owó tí state kan ń pa lásán, ó tó bọ́ gbogbo àwọn ọmọ onílùú, tó jẹ́ wípé ó tún máa ṣẹ́kù bèlètàṣe gbogbo sí state tá a ní. Ìbínú yìí wípé ah ah ah, a ní gold, a ní diamond, a lépo, a nílẹ̀ ọlọ́ràá, yìnyín ò kì í rọ̀ lé yìnyín ò kì í rọ̀ lé wa lórí. Gbogbo nǹkan wa ló ládùn, ló lárinrin. Nǹkan tó kù tí a wá ń jìyà ẹ̀ ni àwọn adarí tí ò dáa, àwọn tó jẹ́ wípé wọn ò kí ẹ̀ fọ́mọlàkejì wọn. Bá a ṣe ń wá sílùú òyìnbó yìí, àwọn ìlú òyìnbó yìí nígbà ayé àtijọ́, nígbà ayé àtijọ́, àwọn náà máa ń lọ sílùú àwọn àràbò láti lọ́ọ́ máa ṣẹrú fún wọn nígbà yẹn. Àwọn àràbò gan tún máa ń wá ń kó wọn lẹ́rú lọ sílùú wọn láti lọ́ọ́ máa ṣẹrú fún wọn gbà yẹn. Àwọn ìlú òyìnbó yìí ló ń bá àwọn àràbò fọ toilet, àwọn ló ń bá àwọn àràbò ṣiṣẹ́ nínú ìlú wọn. Àmọ́ nígbà tó wá jókòó, tó wá wò wípé kò yẹ kí àwọn ọmọ ìlú àwọn lọ máa ṣẹrú níbì kan, despite the fact wípé àwọn ò ní nǹkan kan lórí ilẹ̀ wọn o, pé ṣùgbọ́n báwọn ọmọ ìlú àwọn ṣe lọ ń ṣẹrú káàkiri gbogbo country ìlú àwọn àràbò yẹn kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n wá tún èrò ara wọn pa. Èrò ara wọn tí wọ́n tún pa, òun ló fà á tẹ́ wá rí wípé àwọn ọmọ wọn ò lọ ṣerú mọ́. Wọ́n tún lè ṣe gbogbo àwọn ọmọ wọn tó ti ṣerú lọ, wọ́n pè wọ́n padà sílé láti máa ṣiṣẹ́ nínú ìlú wọn. Lọ́jọ́ tẹ̀ní, àwọn àràbò nísìnyìí làwọn ló wá ń ṣerú nínú ìlú wọn.
Èyí ló ṣokùnfà tí mo fi sọ wípé pẹ̀lú gbogbo nǹkan tílẹ̀ káàárọ̀ oòjíire ní, pẹ̀lú irú weather tí Olódùmarè fi bùkún wa, tó jẹ́ wípé kò yẹ ká máa níní lára, gbogbo àwọn ọmọ wa tó jẹ́ wípé ẹ ní certificate tẹ́ ẹ̀ ríṣẹ́, gbogbo ẹ̀yin youth tẹ́ ẹ̀ ríṣẹ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa táwọn ìjọba ń fìyà jẹ, àní pé kẹ́ ẹ kó certificate yín síta. Ẹ̀yin ìyá yẹn àti bàbá yẹn tẹ́ ẹ ti rọ́mọ yín nílé ìwé tipẹ́tipẹ́, ṣùgbọ́n táwọn ìjọba ò jẹ́ kẹ́ jèrè àwọn ọmọ, tó jẹ́ wípé ẹ wá máa gbàdúrà lójoojúmọ́ wípé kí Olódùmarè jẹ́ kí àwọn ọmọ yín rí bí jápa kẹ́yìn tó lè jẹun. Okay, what of àwọn èèyàn tó ti gbàdúrà, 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 gbàdúrà pé káwọn lè wá sílùú òyìnbó títí tí wọ́n fi kú, tó yẹ pé Nàìjíríà government dẹ̀ fìyà jẹ wọ́n pa títí dọjọ́ ogbó? Torí wípé a ní 60 million population nílẹ̀ káàárọ̀ oòjíire, ṣé gbogbo 60 million ló lè jápa? Ṣé gbogbo 60 million ló lè wá sílùú òyìnbó? Tí 5 million bá jápa, what of 55 million tó kù táwọn ìjọba ń fìyà jẹ ńkọ́? Ọjọ́ wo la fẹ́ keep quiet dì? Ọjọ́ wo la fẹ́ máa forí ti rubbish? Ọjọ́ wo la fẹ́ jápa dì? Tá a bá wo ìran mi, ìran mi kan, àwọn tó ti lọ tèmi ò mọ̀, àwọn gan ti jápa wá rí. Àbẹ̀rọ̀ bóyá ìlú òyìnbó ṣẹ̀ṣẹ̀ exist ni. Ìlú òyìnbó ṣẹ̀ṣẹ̀ exist? Àwọn forefathers wa gan ti jápa wá rí, tó yẹ pé wọ́n ṣẹrú, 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 generation to come, generation to come, generation to come. Ẹlòmíì gan, ìlú òyìnbó ló kú sí. Àìmọye arúgbó tó jẹ́ pé ó kú sí ìlú òyìnbó. Gbogbo àwọn ìyá arúgbó yẹn ti rí kan tó kú sí ìlú òyìnbó tó ní pé wọ́n gbé padà lọ sílé lọ sí wọn ò lè sí. Ẹlòmíì, bó ṣe kúrò ní Nàìjíríà, ó ti dágbére for life nìyẹn, kò padà síbẹ̀ mọ́. Ibi ló máa ṣiṣẹ́, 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 ló máa kú sí ibi bẹ́ẹ̀ ló máa sin sí. Kò dẹ̀ sí aláwọ̀ funfun kan tó máa lọ sẹ́yìn òdì, tó máa kú sẹ́yìn òdì, tó dẹ̀ máa sin síbẹ̀ láyéláyé. Mi ò tí ì gbọ́ rí, mi ò dẹ̀ rí. Wọ́n máa ń travel láti lọ jáyé wọn ní another country ni, kò ṣe pé máa lọ ń ṣerú ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn kan gang up lórí ilẹ̀ wa. Tó bá jẹ́ wípé ìlú wa ò lóyin, kò lọ́ràá, kò ní nǹkan kan tó jẹ́ wípé àwọn ọmọ ìlú lè fi survive, mi ò ní wá ṣe fídíò tí mo ṣe yẹn, nítorí pé mo mọ̀ wípé ìlú wa ní oríṣiríṣi nǹkan. Nínú ilẹ̀ káàárọ̀ oòjíire, kò sí èso tí ò lè wù ń bẹ̀. Àwọn Dubai lásán, Dubai tẹ̀ ń wò yẹn, ṣèbọ́n ti fìgbà kan jìyà rí? Epo ló dictate. Ẹ wo bó ṣe ṣèlú wọn. Àwọn China, tẹ bá rí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n worse ju àwọn ọmọ káàárọ̀ oòjíire lọ. Ìgbà tó ń rí good leader, ẹ rí i pé àwọn ló wà on top of the world. But àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn wo ló fẹ́ gbà wá là? Kò sẹ́ni tó fẹ́ gbà wá là ju wípé ká máa ronú wípé ká máa jápa lọ. Ẹlòmíì máa lọ church, lọ church, á lọ máa gbàdúrà sí Jésù. Ẹlòmíì á lọ mosque, lọ mosque, á lọ máa gbàdúrà sí Muhammed. Kò ń ṣe nǹkan méjì, nítorí visa. Kí dẹ̀ ló fà á? Nítorí pé country ò dáa. Àwọn ọmọ ìlú yìí, wọn kì í lọ church pé torí àwọn fẹ́ travel. Ìjọba fún wọn ní pálí tó lè fi káàkiri gbogbo all over the country, be you Africa, America, anywhere, wọ́n ń lọ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tó kàn wọ́n. Tó bá dẹ̀ wá káàkiri, wọ́n wá ń jayé wọn ni, wọn kì í ṣe ẹrú. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ máa gbọ́ àgbọ́yé. Ẹ béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba. Ìjọba lẹ́tọ̀ọ́ yín lọ́wọ́. Ẹ mo fẹ́ jápa, mo fẹ́ jápa. Ìgbà wo ló mọ̀ tó máa tó jápa? Ìgbà wo ló mọ̀ tó máa tó rí visa? Ìgbà wo ló mọ̀ tó máa tó wà lú òyìnbó? Tó o bá wá wà lú òyìnbó, àwọn tó kù ń lé ńkọ́? Àbí ṣé gbogbo Nàìjíríà pátápátá ló fẹ́ jápa? A ní pé olóòótọ́ ìlú òun ló ṣìkà ìlú. Olùgbàlà ènìyàn òun ló máa sọ fún yín wípé kẹ́ má lọ bí burúkú. Ẹni tó bá ń ṣàánú yín, ìyẹn lẹ máa ń bú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní moment yìí, ẹ rí i pé mo káwọ́ kò ní ọwọ́ mi ti gan. Mi ì sọ pé kò sówó nílùú òyìnbó. Mi ì sọ pé ò lè jẹun ẹ̀mẹ́ta nílùú òyìnbó. Mi ì sọ pé ò lè lo mọ́tò nílùú òyìnbó. Àmọ́ àjò ò lè dùn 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 kó nílé má relé. Kò dẹ̀ kí n ṣe pé wá sájò wá jẹ́ gbádùn, bí ò kì í ṣe pé àwọn tó wà nílé fàyè ni wá lára la ṣe wá jápa wá. Àmọ́ tá a bá wá jápa wá, àti padà sílé, problem ni.
Tá a bá lọ visit ilé gan, one month ni, ẹlòmíì 2 weeks, ó ti sá kúrò.
Àwọn generation tó ń bọ̀ lọ́la gan kọ́, báwo náà ṣe fẹ́ ṣe àwọn náà ṣe máa jápa? Nítorí pé àwọn generation kan níwájú, àwọn ti jápa, àwa náà ti jápa wá báyìí. Àwọn generation kan tó ń bọ̀, àwọn náà ń bọ̀ wá jápa. Àwọn tí wọn ò ráyè jápa, àwọn yẹn kú sínú ìyà nílẹ̀ káàárọ̀ oòjíire. Meanwhile, ilẹ̀ yẹn ó lóyin, ó lọ́ra. Government yẹ kó tọ́jú gbogbo àwọn ará ìlú. Là ń sọ fún yín wípé ẹ bèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba.
Àwọn adarí Nàìjíríà, ó yẹ kí wọ́n tọ́jú gbogbo ẹ̀yin ọmọ indigenous tí ilẹ̀ yín lóyin tó lọ́ràá. Àmọ́ wọ́n jókòó, wọ́n ń kó owó jẹ. Ẹ wá ń pariwo, "Màá jápa in the name of Jesus, màá jápa, màá jápa in the name of Jesus." Dey play, dey play. Àwọn tó ti pariwo "In the name of Jesus, màá jápa", ẹlòmíì ò tí ì rọ opportunity láti jápa tó fi wọ ọjọ́ ogbó. Kò sí nǹkan tó burúkú fún jù tí ìjọba Nàìjíríà bá ṣe ìlú yẹn to the extent wípé wọ́n á máa fún wa ní citizenship tá a lè fi káàkiri gbogbo everywhere. Tí a bá tún ìlú wa ṣe, tá a bá dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tá a dá dúró nínú ìlú wa, ẹ rí i pé àwọn ìlú tó kù àní máa jápa lọ síbẹ̀. Wọ́n máa invite wa wá wípé ká wá ṣe kíni, ká wá ṣiṣẹ́ nínú ìlú àwọn. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin youth, tí bá ń sọ pé kẹ́ má jápa, kò kí ń ṣe pé mi ò fẹ́ kẹ́ ní progress. Nǹkan tí mò ń sọ fún yín wípé ẹ rántí generation tó ń bọ̀ lọ́la, ẹ rántí àwọn tó ti jápa lánàá tó jẹ́ pé wọ́n padà sílé mọ́tò pẹ̀lú òyìnbó ló kú sí. Àmọ́ tí gbogbo wa bá dìde náà, tá a bá béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba, tá a sọ fún ìjọba pé kó fún wa níṣẹ́, kó fún wa níná, kó fún wa ní gbogbo ẹ̀, tá a fi ẹ̀hónú wa hàn síjọba, ó possible kò jẹ́ wípé tá a bá ń ṣe lójoojúmọ́, tá a ń ṣe lójoojúmọ́, wọ́n máa gbóhùn wa. Tó bá dẹ̀ gbóhùn wa, gbogbo òkè ìṣòro wa tó ga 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 nílẹ̀ káàárọ̀ oòjíire, ó possible kò di pẹ̀tẹ́lẹ̀. Ìdí rẹ̀ tí mo sọ wípé ẹ jẹ́ kí gbogbo àwa youth, gbogbo àwa ènìyàn, ẹ jẹ́ ká kóra wa jọ, ẹ jẹ́ ká fi ẹ̀hónú wa hàn ìjọba, kọ́ má máa tì wá wá sí bíbà nígbà táwọn ọmọ wọn tí wọ́n tó bá ń jẹ́ ìgbádùn. Àdínrí ètò yìí jù báyìí lọ. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ.
Ẹ má ṣaláì bá wa pín ètò yìí o. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.